Yorùbá ló lèdè tó rẹwà, Yorùbá ló làṣà tó gbayì. Ẹ jẹ́ ká jùmọ̀ gbé lárugẹ, torí kéde àtàṣà wa má bàa parun ni o. Ẹ à ẹ ìyá wa Yorùbá la lóyìn lédè aláyọ̀. Tó bá ṣe tán, a fẹ́ gbọ́ ẹ.
Let me now change the date. Ẹ kú ilé lọ́dẹ̀ wa ò, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní tilé toko. Èdè ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Yorùbá la lóyin lédè pẹ̀lú Aláyọ̀. Òun ló tún gorí afẹ́fẹ́ lákòókò yìí. Èdè tí a ti ń kọ́ra wa ní kíkọ́, kíkà àti sísọ èdè Yorùbá. Mo sọ fún wa pé ọ̀ranyàn ni fún gbogbo wa, gbogbo àwọn ọmọ wa, gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a gbọ́dọ̀ lè sọ èdè abínibí wa. Ó jẹ́ ohun tó pọn dandan fún wa. Ẹ àní fọwọ́ òsì jíwe ilé bàbá wa. Ẹ jẹ́ ká mú un lọ́kùnkúndùn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe bá a ṣe ń wo ẹ̀kọ́ yìí ní kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe. Èdè tiwa, èdè tó wuyì láwùjọ ni. Èdè tó gbayì lèdè Yorùbá. Ó wu Ọlọ́run ló fi dá wa lọ́lá. Ẹ jọ̀wọ́, ẹ má ṣe jẹ́ kó parun. Bá a bá sì ṣe ń wo ètò yìí lójoojúmọ́, ẹ jẹ́ ká máa pè mí sí àkíyèsí, ìyẹn ni comment. Ẹ jẹ́ a máa pè mí sí àkíyèsí tó bá lóhun tẹ́ ẹ fẹ́ ká fi kún un àbí èyí tẹ́ ẹ fẹ́ ká yọ kúrò. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ dẹ̀ máa bá wa bọwọ́ lù ú, ìyẹn ni pé kẹ́ ẹ máa subscribe, ẹ máa bá wa bọwọ́ lù ú. Ẹ dẹ̀ tún jẹ́ ká máa mọ̀ wípé ó dára, ìyẹn ni pé kẹ́ ẹ máa bá wa sọ pé mo like ẹ̀, like. Ẹ jẹ́ ká máa bá wa ṣe bẹ́ẹ̀. Tí a bá ṣe ń ṣe léyìí, á máa jẹ́ kó rí yá fáwa náà láti máa tẹ̀síwájú wípé èdè yìí o kò gbọdọ̀ parun. Láyé Olúgbọ́n kò bàjẹ́, láyé Àrẹ̀sà bẹ́ẹ̀ ni kò bàjẹ́. Ìgbà tiwa yìí náà á kúkú dára fún wa. Gbogbo àwọn ọmọ wa, wọ́n á ṣe rere. Àwa òbí, èdè wa kì í ṣèdè tó ń tanù. Ọmọ mi ò gbọ́dọ̀ sọ Yorùbá, ọmọ mi ò gbọ́dọ̀, rárá. Ẹ jẹ́ káwọn ọmọ wa kí wọ́n gbọ́ èdè wa, èdè wa gbayì. Tẹ́ bá ti ṣe tán, ẹ̀yin ọmọ, èmi náà mo ti ṣe tán lọ́sẹ̀ yìí. Ẹ jẹ́ ká jókòó, ká tẹ́tí sílẹ̀, ká gbọ́ ohun tí ìyá Aláyọ̀ wa fẹ́ wí. A ṣì wà lórí álífábẹ́ẹ̀tì Yorùbá, èyí tí à ń kọ́ lọ ní ọ̀sẹ̀ tó kọjá. Mo fún àwọn ọmọ wa ní iṣẹ́ àmúrelé. Mo ní kí wọ́n ka iye kọ́nsọ́náǹtì tó wà nínú èdè Yorùbá, kí wọ́n sì ka iye fáwẹ́lì tó wà nínú èdè Yorùbá. Ọ̀sẹ̀ tó kọjá náà ni mo ti kọ́ jáde báyìí fún wọn tí mo kọ́ ní 18. So a fẹ́ ṣe àtúnṣe iṣẹ́ ọ̀sẹ̀ tó kọjá, correction, àtúnṣe. Now, èkíní, kọ́nsọ́náǹtì mélòó ló wà nínú èdè Yorùbá? Ta ló lè sọ fún mi o? Kọ́nsọ́náǹtì mélòó la ní nínú èdè Yorùbá? Emmanuel, how many consonants do we have in Yoruba language?
18.
Is it 18 that I asked you to write?
Ẹja.
Ẹ́, ẹja ni. Ó yá yá, ta ló fẹ́ dá mi lóhùn? Mo ti sọ fún yín pé ẹ má kọ 18 fún mi o. Mo ní kẹ́ ẹ kọ́ ní èdè Yorùbá. Ẹ́, 18, 18, èjì, èjìdínlógún. Òun leléyìí o. 18, two is èjì dínlógún. Yẹn ni pé when you deduct two from 20, it will give you 18. So that is the meaning of this. 18, 20 minus 2, which is 18. 18, 18. I told you that I don't want to see 18, that you should write in Yorùbá. 18. Ta ló lè sọ fún mi o, iye fáwẹ́lì mélòó ló wà nínú èdè Yorùbá? Fáwẹ́lì mélòó la ní nínú èdè Yorùbá?
Ẹja.
Ẹ́.
Wait.
Oh.
Èje, sọ bẹ́ẹ̀ o. Èje, ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀ o. Èje, ẹ jẹ́ á sọ tẹ̀lé mi, ẹ sọ pé èje.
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 Èje is seven. Èje. Fáwẹ́lì tí a ní nínú èdè Yorùbá, méje ni wọ́n á pè ní èje nínú òǹkà wa, seven. And when you add the two together, consonant pẹ̀lú fáwẹ́lì wa, tá a bá rò papọ̀, á fún wa ní 25. Ìyẹn ní 25. Àrúndínlọ́gbọ̀n. Àrúndínlọ́gbọ̀n, that is 25 in Yorùbá. So gbogbo àpapọ̀ álífábẹ́ẹ̀tì Yorùbá, 25 ní gbogbo wọn, 25. Nínú èyí tí consonant ti jẹ́ 18, that is 18, tí vowel, ìyẹn ní fáwẹ́lì, tó jẹ́ èje, that is seven. Ṣó yé gbogbo wa báyìí? Lọ́sẹ̀ yìí, a ó tẹ̀síwájú pẹ̀lú formation of words. Ẹ mọ̀ pé a dúró lórí ẹ́ ní ọ̀sẹ̀ tó kọjá. A ó wá tún mú márùn-ún mìíràn ní ọ̀sẹ̀ yìí. A ó mú fí. Ẹ jẹ́ ká kọ àwọn àtúnṣe yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká kọ àwọn àtúnṣe yẹn sílẹ̀ ká bàa lè rí bí kọ iṣẹ́ tèmi sí. Mo fẹ́ pa pátákó yẹn rẹ́ ká lè rí ibi kọ iṣẹ́ tèmi sí. Ṣé ẹ ti ṣe tán? Báyìí, a fẹ́ tẹ̀síwájú pẹ̀lú álífábẹ́ẹ̀tì márùn-ún mìíràn. A bẹ̀rẹ̀ pẹ̀lú fí, pẹ̀lú gí, pẹ̀lú gbì, pẹ̀lú hí, pẹ̀lú í. Bí mo ṣe ń pe àwọn álífábẹ́ẹ̀tì ni wọ́n ń pè ní ìró èdè, sound. In Yorùbá, when somebody now asks you, "Sound your alphabet," ìyẹn ni pé kó o ka álífábẹ́ẹ̀tì Yorùbá, sound Yorùbá alphabet, wàá wá sọ pé A, B, D. Ìró òpè yẹn ni wọ́n ń pè ní sound. Pípè ni wọ́n ń pè ní ìró, ìró ìpè, ìró ìpè. Sọ ìró ìpè álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, ìyẹn ni pé a ó máa kà ní A, B, D, E, F, G, B, H, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Ìró nìyẹn mò ń pè é, mò ń sọ ìró ẹ̀, mò ń sọ sound. Báwo náà ṣe dún? How do they sound when I pronounce them? That is ìró pípè rẹ̀, òun nìyẹn. So nínú ìró pípè yẹn báyìí la ti mú àwọn álífábẹ́ẹ̀tì márùn-ún mìíràn. A fẹ́ wo kí ni ọ̀rọ̀ tá a lè fi kọ. Tá a bá mú álífábẹ́ẹ̀tì fí, tá a bá rò ó pẹ̀lú á, fí pẹ̀lú á, á fún wa ní kí ni o? Fá. Fá. You scrape something, to scrape something. Fá. Tá a bá mú gí pẹ̀lú á, á fún wa ní ga. Eh? Something that is tall, tall, ga. Tá a bá mú gbí pẹ̀lú á, tá a bá mú gbí pẹ̀lú á, á fún wa ní gbà. Can somebody tell me the meaning of gbà in Yorùbá?
Take.
Take. Gbà, take. Gbà, take. Now, tá a bá mú hí pẹ̀lú á, hí pẹ̀lú á, á fún wa ní ha. Ha. Exclamation words. Ha. Ha. Á fún wa ní ha. Tá a bá mú í, a rí wípé eléyìí kò lè fi bẹ́ẹ̀ ní ìtumọ̀ nítorí pé fáwẹ́lì méjì ni wọ́n. This one is vowel, this one is vowel.
But when you add it together, it may not give you reasonable meaning. It will give you e a. Does it have meaning? No. You can see that in formation of words, we take consonant and vowel together. At times, when you merge two vowels together, it may not give you meaningful words, or else the words have a more than two or three, four letters. Are you getting what I'm saying? When you just take only two vowels together, it may not give you meaningful words. But if you take consonant and vowel together, it may give you meaningful words. Can you see it now? This one now, eléyìí, a mú consonant f, a mú fáwẹ́lì a, ó fún wa ní fa, scrape. A mú consonant g, a mú fáwẹ́lì a, ó fún wa ní ga, tall. Now, a mú consonant gbì àti fáwẹ́lì a, ó fún wa ní gbà, take. A mú consonant h àti fáwẹ́lì a, ó fún wa ní ha, like exclamation words. But when we now take i àti a, méjèèjì yìí fáwẹ́lì ni wọ́n, wọn ò fi bẹ́ẹ̀ ní ìtumọ̀. Nítorí náà nǹkan nínú ọ̀rọ̀ nínú tẹ́ bá mú fáwẹ́lì méjì péré tẹ́ ẹ rò papọ̀ ní èdè Yorùbá, ó ṣeé ṣe kó má fún wa ní ọ̀rọ̀ tó ní ìtumọ̀. Ṣé ó ti yé wa? Tá a bá wá mú àwọn ọ̀rọ̀ yìí, tá a bá rò papọ̀, fún àpẹẹrẹ, fíá fíá pẹ̀lú fíá fíá, á fún wa ní fáfá, fáfá. Clever person, when somebody is clever, fáfá, ọmọ tó jáfáfá. Eh? Tá a bá mú gí á gí á, gí á pẹ̀lú gí á, á fún wa ní gàgà. Mo sọ fún wa, mo ní gàgà, a lè pè ní, a lè sọ pé gàgà, gàgà ẹ̀fọ́, gàgà igi, that is branch of a tree, gàgà. Gàgà ẹ̀fọ́, ìyẹn ni that's just leaf of a vegetable. Gàgà ẹ̀fọ́, mo nílò gàgà ẹ̀fọ́ kan, ìyẹn ni pé mo kàn nílò just little ewé ẹ̀fọ́ kékeré, gàgà, bóyá ewé kan lára ẹ̀, gàgà ẹ̀fọ́ kan. It has meaning. Now, tá a bá mú gbí á pẹ̀lú gbí á, á fún wa ní gbàgbà tàbí gbágbá. Gbàgbà tàbí gbágbá. Gbà gbà is sound as if you are beating something. Gbà gbà, ta ló ń dún gbàgbàgbà ń bẹ̀ yẹn? Ìyẹn ni pé ta ló ń fún wa ní sound yẹn, ta ló ń hit nǹkan gbà gbà. Are you getting it? Now, tá a bá mú há àti há tá a rò papọ̀, á fún wa ní há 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 há. Now, eléyìí ò fi taratara ní ìtumọ̀ ní èdè Yorùbá. Há há kò fi taratara ní ìtumọ̀. Tá a bá wá mú í á, as I was saying that vowels, when you add so many vowels together, it may not give you reasonable meaning without any consonant. You know, E is vowel, A is vowel. When you now add the two together, it may not give you a meaningful word. Now let's look at it. E, A pẹ̀lú I, A kò fún wa ní ìtumọ̀ nǹkan tó lá tó ṣe kínní. Íyá íyá, so kò ní ìtumọ̀ kan lọ títí. Ìdí nìyí tó jẹ́ pé a kì í sábà to fáwẹ́lì mọ́ra wọn, wípé mo wá fẹ́ to fáwẹ́lì bíi márùn-ún papọ̀ o, mo fẹ́ fi ṣẹ̀dá ọ̀rọ̀, kò ní ní ìtumọ̀. So tá a bá wá mú kọ́nsọ́náǹtì, tá a mú fáwẹ́lì mọ́, a rí i pé a máa ní ìtumọ̀. Fún àpẹẹrẹ, nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí, a lè mú fáwẹ́lì kọ́nsọ́náǹtì fí ẹ́ pẹ̀lú á pẹ̀lú àwọn ọ̀rọ̀ mìíràn. Irú ńsìn, a lè fi form àwọn ọ̀rọ̀ mìíràn. We can use it to form another words. Tá a bá ń ro àwọn ọ̀rọ̀ mìíràn mú, ká sọ pé fí á, fí pẹ̀lú á pẹ̀lú gbí Pẹ̀lú a, ó máa fún wa ní fágbà.
Wait.
Fí á fí á. Tá bá wá ro àwọn nǹkan míì mọ́ pẹ̀lú gbí á níbí báyìí nísìnyí, a ti mú fí á. Ẹ jẹ́ ká wá mú gbà ká rò mọ́ pẹ̀lú gbí á. Kí ló máa fún wa? Á fún wa ní fágbà. Fágbà, orúkọ èèyàn ni o. Fágbà, a name of a person. Eléyìí ni mo mú o, fí á here. Mo wá mú gbí á, mo rò papọ̀. Fá pẹ̀lú gbà, ó fún wa ní fágbà, name of a person in Yorùbá. Tí n bá wá mú gí á, tí n bá tún mú nǹkan mìíràn mọ́ bí, á tún fún wa ní ohun tó ní ìtumọ̀, á tún fún wa ní nǹkan tó ní ìtumọ̀. So tá a bá bẹ̀rẹ̀ sí ní rò papọ̀ bẹ́yẹn, a rí wípé a máa ní àwọn ọ̀rọ̀ tí ó ní ìtumọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé fáwẹ́lì la kàn ń rò papọ̀, ká wá máa ro àwọn fáwẹ́lì yìí papọ̀, fáwẹ́lì bíi mẹ́ta, fáwẹ́lì bíi mẹ́rin, ká máa rò papọ̀, ó ṣeé ṣe kó má fún wa ní ọ̀rọ̀ tí ó ní ìtumọ̀. Kò ń dùn kó pọ̀ o, ṣókí ni ọbẹ̀ oge. Ẹ̀yin ọmọ, ọ̀sẹ̀ tó ń bọ̀ la tún máa máa tẹ̀síwájú. Ṣùgbọ́n kó tó di ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yẹn, màá tún fún wa ní iṣẹ́ àmúrelé, ìyẹn ni homework, iṣẹ́ àmúrelé. Iṣẹ́ àmúrelé. Màá fẹ́ kí á wá àwọn kọ́nsọ́náǹtì wọ̀nyí láyìí tá a tiẹ̀ ti bẹ̀rẹ̀ láti bí fáwẹ́lì wọ̀nyí. Màá fẹ́ ká kọ márààrún tí mo fún wa lénìí, ká kọ jáde, ká wá fi fáwẹ́lì mìíràn sí yàtọ̀ sí á tí mo lò. Àpẹẹrẹ bí ẹ ṣe máa ṣe leléyìí o: fí pẹ̀lú, ó lè jẹ́ e lẹ máa mú, á wá fún wa ní fé. Gí pẹ̀lú e, gbí pẹ̀lú e, hí pẹ̀lú e, í pẹ̀lú e, ká wo ohun tó máa fún wa. Bí mo fẹ́ ká ṣe ní ọ̀sẹ̀ yìí nìyẹn, ní ọ̀sẹ̀ ilé yìí nìyẹn, iṣẹ́ àmúrelé wa. So a máa lo márààrún tí mo kọ jáde yìí, a máa wá fi fáwẹ́lì mìíràn tó yàtọ̀ sí a sí. Fáwẹ́lì a la ti ń lò láti bí ọ̀sẹ̀ kan sí méjì, ṣùgbọ́n báyìí eléyìí tẹ́ fẹ́ ṣe yìí, fáwẹ́lì tẹ́ máa lò ní e. Ẹ wá rò mọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí tá a kọ jáde, àwọn álífábẹ́ẹ̀tì tó bẹ̀rẹ̀ látorí fí, gí, gbì, hí, i. Ẹ wá ro e mọ́, ká wò bóyá ó máa ní ìtumọ̀. We are still on formation of words. When you add a consonant with a vowel, is it going to give you a meaningful words or not? That is what we are trying to do. And I'm trying to explain to us that when you add too much vowel together, at least you add two vowel without any consonant, it may not give you meaningful words. If you add three or four vowels together without any consonant, it can give you a meaningful words. So if you want to form a meaningful words, you have to have consonant with it. Either vowel plus consonant plus vowel. It will give you meaningful words. So it must go with consonant. Only vowels may not form a meaningful words. So I want you to try that. Ẹ jẹ́ ká lo àwọn consonant yìí, ká wá lo a pẹ̀lú ẹ̀. Nínú àwọn eléyìí tí mo fún wa lápẹẹrẹ, ẹ rí i pé e nìkan ni ó jẹ́ fówẹ́lì ńbẹ̀ o. Tẹ́ ẹ bá wá ro e yìí, fówẹ́lì tó jẹ́ e yìí, tẹ́ ẹ bá tún rò papọ̀ pẹ̀lú a, ẹ rí i pé kò ní ní ìtumọ̀. Ìdí ni pé fáwẹ́lì ni e, fáwẹ́lì ni a. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ro àwọn kọ́nsọ́náǹtì yìí papọ̀ pẹ̀lú a, ó máa ní ìtumọ̀. F pẹ̀lú a á fún wa ní fé. G pẹ̀lú a á fún wa ní gé, as in cut. Gbí pẹ̀lú a á fún wa ní gbé, as in carry. H pẹ̀lú a á fún wa ní he, as in pick, as if you pick something from the floor. So ṣùgbọ́n i yìí, tá a bá ro a pẹ̀lú ẹ̀, i pẹ̀lú a kò lè fún wa ní ìtumọ̀ tó yè kooro, á fún wa ní iye. So kò ní ìtumọ̀. Ṣó yé wa nǹkan tí mò ń sọ? So kò dùn kó pọ̀ o, ṣókí ni ọbẹ̀ oge. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún máa pàdé lórí ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá, Yorùbá la lóyìn lédè pẹ̀lú Aláyọ̀. Ẹ má gbàgbé, ẹ máa pè mí sí àkíyèsí, ìyẹn ni comment, ẹ máa comment. Ẹ má gbàgbé, ẹ máa bá mi bọwọ́ lù ú, ìyẹn ni subscribe, ẹ má ṣaláì bọwọ́ lù ú. Ẹ má ṣe gbàgbé àti sọ wípé mo fẹ́ràn rẹ̀, ìyẹn ni like. Ire ni gbogbo wa máa rí o. Ó dàbọ̀.